Ẹ káàárọ̀, kíní yẹn rebete, ó rebete.
Yorùbá Nation.
Ẹ káàbọ̀ padà.
Adúláwọ̀ tààrán wáyé. Èbí torí gbogbo rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Yorùbá Nation, gbogbo adúláwọ̀ tààrọ̀ wáyé. Ṣe nítorí gbogbo rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Bóyá ẹ wá gbọ́, ẹ wá, ọmọ Yorùbá, ẹ wá gbọ́, a ẹ̀ súnmọ́ bí àgbààgbà Yorùbá nílẹ̀ o. Ogun ń bọ̀, ẹ tètè yá múra. Ogun ń bọ̀, kò gbọ́dọ̀ bá wa láàbò. Bóyá ẹ súnmọ́ bí.
Ẹ má bínú, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin ìyá mi, ẹ má bínú. Network ni, ẹ má bínú.
Ẹ̀yin tí bàbá Tinubu.
Àdúrà wa gbà. Ọ̀run ò ní fi ogun wa sílẹ̀.
Ẹ̀yin tí Ìbà Gani
Lágbára ilẹ̀ Yorùbá, lágbára Ọ̀rúnmìlà.
Àníyàn wá, ẹ̀yin tí bàbá mi máa jà sọ́lá.
Ẹ ṣé, ẹ kú
Bóyá ẹ wá, ẹ̀yin tí màmá òní ti rí o. Ogun ń bọ̀, ẹ tètè dìyà mọ́ra, kò gbọ́dọ̀ bá wa lápò. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ó tó lè wọ̀, àfi káyà kó fàdúrà. Ẹ dìde abiyamọ, ẹ mọ́jà tẹ fi ń pọ̀ mọ́ bọ̀. Ìṣọ̀kan Yorùbá là ń fẹ́ o. Bóyá ẹ wá, ọmọ Yorùbá, ẹ wálé. Bóyá ẹ wá, gbogbo Yorùbá, ẹ wá gbọ́ o.
Yorùbá Nation.
Gbogbo Yorùbá ní kò tán lọ ní Tógò ní Ghana.
Nítorí gbogbo rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe
Ìfẹ́ ní gbogbo wa. Mo kí gbogbo wa lọ́tún lọ́sì, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, a tún kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ọjọ́ 7, ẹ kú ọjọ́ 3 ní gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà jákèjádò àgbáyé. Afẹ́fẹ́ tó bá ń fẹ́ ire ló máa máa fẹ́ sọ́dọ̀ tiwa o, kò ní fẹ́ nira, kò ní fẹ́ ìbànújẹ́ o. Mo tún kí wa lé ní lẹ́ẹ̀kan sí wípé ọ̀yẹ́ là, ojúmọ́ ire ló máa máa là fún wa o, ìbànújẹ́ kò ní kángun sọ́dọ̀ wa. Ṣé wàá rí ẹni tó bá ń hùwà ire, tó bá ń gbé ṣépè, ìwọ máa ṣe bọ́lọ́run bá ṣe fi lé ẹ lọ́wọ́ lọ. Bí àṣà ìyá wa kan, wọ́n ní eégún kan máa ń jáde nílùú àwọn. Wọ́n ní tó bá ti jáde, kò ní gbólóhùn méjì tó máa ń sọ. Tó bá ti sáré tí gbogbo ìlú bá ti lọ, tó bá ti débi tó ti fẹ́ lọ súre, á ní bó ṣe ń ṣe ni ó máa ṣe lọ o. Ìrètí ẹni yẹn, àtẹni tó ń ṣe rere, àtẹni tó ń ṣe ibi, tó bá ti débẹ̀, á ní bó ṣe ń ṣe ṣáà máa ṣe lọ. Ṣùgbọ́n gbà tó yá, oníkálukú bẹ̀rẹ̀ kéré gbogbo nǹkan tó ṣe, àtẹni ṣe rere, àtẹni tó ń ṣe bí. So béèyàn bá ń ṣe rere, tá a bá ń gbàdúrà fún, èpè ni. Béèyàn bá dẹ̀ ń hùwà ìdúrà, tẹ́ bá ń ṣépè fún, wàláì lójú yín báyìí, a máa sanra bí igi òṣè ni. Kí ló ń tí mo fẹ́ mú jáde lórí struggle Yorùbá Nation yìí? Ẹjọ́, ta ló ń dàrú? Ibo ló ti bẹ̀rẹ̀ sí ní dàrú? Ṣé bí ọdún kan àbọ̀ sẹ́yìn ló bẹ̀rẹ̀ sí ní dàrú ni, àbó ti pẹ́? Ẹ jẹ́ àwògbà tó ti ń dàrú láti coordinator to coordinator, kọ́ máa dé pàdé, kọ́ máa dé meeting, kọ́ máa yọ̀gbàdé síra wọn, kọ́ máa lérí ògùn mọ́ra wọn. Adẹ̀ la fẹ́ tẹ̀síwájú. Èmi dẹ̀ ń sọ kinní kan wípé ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ láti sọ wípé kíni o, láti kó mi pọ̀ wípé bákan ni ká ṣe ṣe. Ẹ jẹ́ kó ní kálukú rìn ní títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Pé mi ò bá ń ṣèpàdé, ìyẹn ò sọ pé mo ti gbógun ti bàbá Májàsọ́lá àbí mo ti gbógun ti bàbá Akíntóyè. Ìmọ̀ràn lèmi lè mú wá fún wọn gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí ọmọ. Ẹni tó bá dẹ̀ fẹ́ ló máa ń gbàmọ̀ràn, ẹni tó bá dẹ̀ ní pé kò wúlò á sọ ọ́ nù ni. Ta lẹni tó ń da struggle èrú láàrin èmi, láàrin ìwọ, láàrin àwọn tó ń sọ kótókótó àtàwọn commentator oníṣẹ́ bí ẹ? Ó wà lọ́dọ̀ tèmi, ó wà lọ́dọ̀ tiẹ̀ náà.
Gbogbo Yorùbá community ní London. Rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Ẹ̀ta bá tiẹ̀ sọ pé a fẹ́ gba ìlú, a fẹ́ gba ìlú, a fẹ́ gba ìlú, ǹjẹ́ òótọ́ ni pé àwọn èèyàn máa ń sọ pé èèyàn péréte á máa gbàlú? But tí èèyàn péréte bá máa gbàlú, ó máa ní condition, ó máa ní condition tí èèyàn péréte fi ń gba ìlú. Tó bá sọ pé group, ṣé group lè gba ìlú? Tí group bá máa gba ìlú, ṣé group yẹn máa ń pín sí méjì? Ṣó máa ń pín sí mẹ́ta? Bíbélì gan sọ̀rọ̀, Ó ní ilékílé tó bá ti ṣe lòdì síra rẹ̀, ó ní ṣerú ilé bẹ́ẹ̀ á máa padà dúró bí? Tó bá jẹ́ pé group ló fẹ́ gba ìlú, ẹ jẹ́ á wò ó. Ṣé group ti Yorùbá Nation la fẹ́ pè ní? Ṣé group ti Bàbá Akíntóyè la fẹ́ pè ní? Ṣé group ti Màmá Onítìrí la fẹ́ pè ní? Ṣé group ti Ìbà Gani Adams la fẹ́ pè ní? Àbí kì í ṣe Yorùbá kan náà ní gbogbo wa nítorí ẹ̀ sáré? Ẹ mọ̀ pé tipẹ́tipẹ́ lèmi ti máa ń pariwo wípé kí ni o, ẹ má sọ ẹnikẹ́ni lẹ́nu lórí struggle yìí. Ẹ kúkú máa pariwo pé kí ni o, orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ ní gbogbo ibi tí ẹ bá dé. Kò síbi tí mo dé tí mi ò ti máa sọ̀rọ̀ yẹn. Ẹ má dárúkọ ẹnikẹ́ni, gbogbo alámọ̀ iṣẹ́ tó ní kálukú ṣe wípé ó jura wọn lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe ń dárúkọ ẹnìkan jẹ́ ẹnìkan lọ yìí, àwọn kan á máa bínú láwọn táwọn náà ti struggle lórí kínní, but òdì làwọn ẹlòmíì lọ́ máa ń gba ọ̀rọ̀ sí, pàápàá jùlọ tó bá ti nífẹ̀ẹ́ nìkan jẹ́ nìkan lọ. Ṣùgbọ́n ìwọ tó bá lo mature o, nítorí pé o nífẹ̀ẹ́ èèyàn kan kó wá lọ máa kẹ́ nìkan. Èmi sì rẹ́ nìkan tó bú mi láìpẹ́ yìí pé wòlíì ń bẹ́ ìgbà yẹn àmọ́ bẹ dúró sí. Ẹ̀yin lẹ máa sọ pé kọ́ máa bu MC Olúọmọ lẹ́nìí, ẹ̀yin lẹ máa sọ pé kọ́ máa bu Ìbà Gani Adams lọ́la, ẹ̀yin lẹ máa sọ pé kọ́ máa bu Ìgbòho lọ́túnla. Ewu gangan lẹ tò sí o ní ìdí kó mọ bí tí mo tò sí. So far tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá lẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, tí mo dẹ̀ rí pé kò ṣẹ̀ lọ́dọ̀ tèmi, mi ò nítorí pé ó ṣẹ̀ lọ́dọ̀ títí ẹ kó wá dẹ lẹ́tẹ̀ẹ́ lọ́dọ̀ tèmi náà. Ohun tẹ́ ẹ̀ ń pè yẹn, ẹ jẹ́ òwú níwà fẹ́mi, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́nìkan nílẹ̀ Yorùbá yìí tí wọn kì í sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Ìwọ má wàá dúró ní ibùdókọ̀ ọlọ́tẹ̀, má dúró ní ibùdókọ̀ alábòsí. Kíkí ni o, káwọn orúmọlẹ̀ kọ́ lè gbé ẹ níjà, kélédùmarè lè gbé ẹ níjà, kílẹ̀ lè gbé ẹ níjà nígbà tó bá fẹ́ dájọ́ ikú lé ẹ lórí, nígbà tó bá fẹ́ dájọ́ ibi lé ẹ lórí, nígbà tó bá fẹ́ sẹ́ẹ̀tì ẹ kó rè rà láàánú. Má gbàbọ̀dẹ̀ tìyàn o, má ṣe lára èèyàn o, má dẹ̀ ṣàbòsí èèyàn. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ náà, ẹ jẹ́ n play voice brother wa yìí náà.
Nínú àwòrán ṣàṣà bíi tí ẹ̀ wúlé bá wọn tiẹ̀ dé náà ṣàṣà kí ni mo wá káàkiri bẹ̀. So ń sìn wúrọ́ bá ń tàtò pánsì báyìí bá àwọn tí yóò lákàyè tó yẹ kó gbé yẹ̀wò sí àwọn ohun tó sọ sí, àwọn èèyàn máa tẹ̀lé, wọn máa comment, wọn máa yẹ kíní. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa pa fáwọn èèyàn, àwọn tẹ́ ń pa wọ́n fún sẹ̀kọ́ béèrè pé báwo ló ṣe mọ̀ kọ́ kwẹ́sàn yín. Ìpè tẹ́ bá ń ṣe fẹ́ ni làwọn náà máa bá yín ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín róòṣì ti bá ní jẹ́ olóòmọ̀ mi nínú àwòrán ṣàṣà yìí ní àwòrán ṣàṣà bóyá àwọn náà sọ̀rọ̀ yìí ní ìsìn ó ti túmọ̀ sí pé àpótí ẹ̀ ló mọ̀ gan o mọ̀. Tó bá dẹ̀ mọ̀, ó mọ̀ pé ẹ pàdé rálì rè ní àbó gbóhùn ẹ̀.
Ó tán.
Àbí bóyá torí ó dà pé wọ́n wá sí rálì mẹ́kọ̀, òun náà wà rálì mẹ́kọ̀ jẹ́ ṣe táwọn.
Bẹ́ẹ̀ ni.
So bóyá ó mọ̀.
Iron Lady sọ.
Ilé àmà sọ̀rọ̀ níwọ̀ ẹ òróró gbà ní ilé àmà sọ̀rọ̀ ní pé ohun tó ní tìrì sọ fún ló sọ ilé oríṣiríṣi. Ìwọ náà tún wá sọ̀rọ̀ sí ìwọ táwọn èèyàn rí tó ń jáde, àwọn èèyàn sì máa believe wọn torí pé wọ́n rí ẹkún gbé jáde sí wọn ní mọ̀ pé róòṣì torí kẹ́ni torí àwíjàre olóòmọ àpótí ẹ̀rí ẹ̀dá sọ̀wà tó wù lábì lọ́wọ́ ẹ̀ kò tún mú tèmi mọ́. Èmi tó tún wá mọ̀mọ́ ẹ̀sìn òtí ẹ̀sìn wá gbé báyìí, ó tún wá túmọ̀ sí pé ọkọ̀ ìrọ̀rùn jù.
Irọ́ ló ń pa.
Nígbà tó tẹ́ ẹ̀ jẹ́ kó máa darí yín sígbó, ẹ̀yin náà tún wá ń darí àwọn míì.
Wọ́n ti jẹ́ tán. Ìtọ́ fi ìtì sá.
Láti sìn mo sọ fún ní láti ìsìn ọ̀rọ̀ tí máa kọ̀ fún ẹ láti ìsìn ni pé gbogbo yín àfi kí ẹ máa lọ bẹ ẹlẹ́dàá yín láì ṣe bẹ́ẹ̀, gbogbo tẹ́ ṣe ilẹ̀ máa jẹ yá ẹ̀. Mo kọ̀ mọ́ mi ìrọ́jọ́ mi ìdájọ́ báyìí ọ̀rọ̀ mo kọ̀ tí bọ́tà àgbọ̀ mo kọ́ta kó bẹ̀ tó mi ìtẹ̀fẹ́ wà níbi tó ti ṣe program mi ìwúlẹ̀ wo program fún wọn àti Kóìkì o àti yẹn bóyá ó parọ́ o, bóyá ó tòótọ́ o, tí May 29 bá fi lọ fún Yorùbá bó ṣe yẹ kó lọ, a lè bẹ̀rẹ̀ from square one. Wọ́n máa gbé yẹ̀wò, wọ́n á gbé yẹ́bẹ́yẹ́bẹ́ àti bàbá kí lóòótọ́ lóhùn ní nǹkan tí ààrẹ kókó àti onítìí tó lóhùn ní nǹkan lọ́wọ́, wọ́n á gbé àwọn méjì yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹni tó bá díẹ̀ ní òun ní wọn ibi láti máa mọ ibi tẹ̀mí dúró dè nìyẹn. Èmi ò fẹ́ bá àwọn èèyàn máa rojọ́ mọ́. May 29 tí ò bá fi lọ bó ṣe kó lọ o, àbí tí ẹni tí bá ṣẹlẹ̀ tí yóò bá sí bẹ̀rẹ̀ mọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ mọ́, ìhun tí wọ́n kọ̀ndẹ́mù yìí, ẹ tabarẹ tó bá lóòótọ́ ni wọn olóòótọ́ yẹn náà máa gbà wọ́n máa wá modernize ẹ̀. Ohun tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn ní mi sì fẹ́ takò yẹn tìrì àti sọ́sà ṣe ń jáde ń sọ̀rọ̀. Ẹni tẹ̀yìn tẹ́ ní irọ́ ni, tẹ̀ ń gang up, tẹ̀ ń ṣe meeting, tẹ̀ ń sọ pé irọ́ náà ń pa, ẹ̀yin náà tiẹ̀ gbé kan jáde. YSDM àgbóhùn wọn mọ́ kí YSDM náà.
Yà níbi títí YSDM yẹn, ẹ jẹ́ kí n wọlé níbi tí ọ̀rọ̀. Ẹ ṣeun, mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Pamílẹ̀rí Lawal, mo kí yín o. Ìyá wa, ẹ kújọ́ mẹ́ta. Màmá òmìnira, mo kí yín, mo kí yín o. Azeez Babatunde, mo kí yín. Walex Salam, mo kí yín. Gbogbo ẹni tó ti wọlé àtẹ̀yìn tí ẹ tún sì máa padà wọlé lórí struggle yìí, lórí YSDM tẹ́tí ẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀ gidi gan.
Yàtọ̀ sí YSDM, pé YSDM dákẹ́, ẹ̀ gbúrò YSDM mọ́. Ṣe rántí gazette kinní kan tó sọ ń pa kan pé wọ́n fẹ́ ṣe, pé ọ̀rọ̀ gazette ò ṣe gazette, pé fídíò ẹ̀ bọ́ ṣe kó àwọn èèyàn wa lẹ́rú, àwọn ìran wa, àwọn bàbá wa, bí wọ́n ṣe dì wọ́n lẹ́nu, bọ́ ṣe fi irin gbígbóná dá ẹmu wọn lu, tó dá ẹnu wọn lu, tó kẹ́pa lọ́ọ̀kì mọ́, tó kó wọn sí ọ̀nà Badagry, tó kó wọn gborí omi, bọ́ ṣe fìyà jẹ wọ́n, bọ́ ṣe dè mí mọ́gí, bọ́ ṣe bá àwọn obìnrin wọn sùn yamayama, bọ́ ṣe gun àwọn baba ńlá wa ní kútùpà kútùpà láwọn ọmọ kéékèèké òyìnbó gbà tó kó wọn lẹ́rú lọ, báwọn baba ńlá wa bó ṣe yá wọn ló tà wọ́n, pé ká lè máa fi enlighten ara wa. Fídíò yẹn náà padà wọlé ni, àmọ́ bí tó parẹ́ sílẹ̀ ni. But ká tiẹ̀ tó dé gbogbo bẹ̀ yẹn, ká tó dé gbogbo bẹ̀ yẹn, èmi ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, èmi ò kí ń ṣe olódì bàbá wa Májàsọ́lá. And nípa ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ gbọ́ tí Ewédọ́gbọ́n sọ, èmi ní ọ̀pọ̀lọpọ̀ padà face, inú ló bí wọn, torí ńgbà tí, ok, ẹ̀yẹn ògbà tí Yétí Queen tó wá sórí afẹ́fẹ́ tí wọ́n tako bàbá Akíntóyè pé àwọn fẹ́ kó step down, èmi lẹ yí gbogbo ọ̀rọ̀ yẹn mọ́ àtàwọn ẹranko kan, ẹranko ẹranko ní máa pè, because ẹni tó bá lóun àgbàlagbà tó ń sọ̀rọ̀ àlùfàǹsà síyàn, tó dẹ̀ ló wà l'Amẹ́ríkà, kò sọpọlọ lórí ẹ̀, tó DM mi, tó bẹ̀rẹ̀ sí ní sọ jargons. But èmi ti sọ fún, I don't talk to people like you, I talk to the people with their right mind. You are not in your right mind. Ẹni yẹn náà ti mọ rẹ̀, á dẹ̀ máa rí fídíò yìí. So ìgbà tí Yétí Queen jáde ńgbà yẹn tí wọ́n sọ̀rọ̀ pé àwọn fẹ́ kí bàbá Akíntóyè kó step aside, tó sọ àwọn kankan nípa ó ṣe bàbá Akíntóyè ó ṣe Awólọ́wọ̀, ṣe bí ẹ̀yin èèyàn ẹ padà attack mi torí pé ẹ dúró fún bàbá Akíntóyè. Meanwhile, èmi kọ́ ni mo takò bàbá Akíntóyè, èmi advice wọn gẹ́gẹ́ bí ìmọ̀ràn pé tó bá jẹ́ bàbá fún mi ni. Àwọn òwe tí mo dẹ̀ pa lọ́tún lọ́sì, mo ò ṣe máa pa wípé ẹ má bá Ìgbòho jà, ẹ má bá MC Olúọmọ jà, ẹ má bá Ìbà Gani Adams jà. Bó ṣe lè nǹkan má da sẹ́yìn kan, wọ́n dá sáwọn kan, àwọn tó dá sí òní dúró, ó máa bínú. Tá bá fẹ́ tó ìlú, ó ní bó ṣe ń tó. Tá bá fẹ́ gba ìlú, a ò gbọ́dọ̀ máa wọ́ta kán ta. Tá bá la fẹ́ gba ìlú, a gbọ́dọ̀ máa dojúkọra wa. Ilékílé tó bá ti ń dojúkọra ẹ̀, kò níbi tó ń lọ. Gbogbo ẹ̀ láti sọ sẹ́yìn. But it's like àwọn ẹ̀dá kan wà, wọn ò ní bí lọ, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò ní bí lọ. Àwọn ló pọ̀ jù lórí struggle yìí. Tó bá ti rí mistake kékeré, ìyẹn ló máa gbámú. Njọ́ sí Lady K ti ń jáde tó ti ń sọ oríṣiríṣi, ẹ má play orí fídíò àpótí ẹ̀rí mọ́, ẹ má gbọ́ àpótí ẹ̀rí mọ́, ẹ má share fídíò ẹ̀ mọ́. Ṣẹ́yìn lẹ́ ń bá mi share fídíò mi tẹ́lẹ̀? Ẹ ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ tiwa. Ìgbà tí àwọn ọmọ Ewédọ́gbọ́n wá rí pé ẹni tó sọ pé ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ń ṣe nǹkan, òun ló ń bú, ló ń sọ báyìí sí pa, ń ṣe báyìí pa ẹ̀, ṣóòótọ́ ni? Tí Ewédọ́gbọ́n wá bínú, mi tí ẹ̀mọ́ kan máa sọ̀rọ̀ tó yẹn, tó wá sọ̀rọ̀ kalẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá, ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní lérí. Àwa ò sí fún kó bàjẹ́, kó lè da làwa wà fún. Ló fi jẹ́ pé a máa sọ lọ́rọ̀, a dẹ̀ máa pa lówe díẹ̀díẹ̀. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nínú struggle yìí tẹ́ ò ṣe agbára lò, ẹ̀yin àgbààgbà tẹ́ wà nínú struggle yìí tẹ́ ní agbára, tẹ́ lè lo agbára, ṣùgbọ́n tẹ́ ò ṣe agbára lò, mo ṣe bá yín o. Mo fàsìkò yìí, mo fi ṣe bá gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nínú struggle yìí, tẹ́ jogún nǹkan lọ́wọ́ àwọn baba ńlá yín, ṣùgbọ́n tí ẹ ò ṣe ọwọ́ agbára lò, mo ṣe bá yín o. Mo ṣe bá yín kan tí a kì í fojú rí, ẹ̀yin tó rìn lọ́sàn-án gọrígọrí, ẹ̀yin tó rìn lóru ọ̀gànjọ́, ẹ̀yin tó rìn láfẹ̀mọ́júmọ́, ẹ̀yin tó ń gbénu ilé tí a kò fi ọwọ́ kọ́, ṣùgbọ́n tá a lè ríṣẹ́ ọwọ́ yín ní gbangba kedere lára àwọn ènìyàn, lára ẹranko àti lára ilẹ̀ gbogbo. Mo ṣe bá yín lónìí o. Ẹ jọ, ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run ká fi bára wa rìnrìn àjò yìí, kì í ṣe ká máa sọra wa dọ̀tá ara wa o. Ta ló ń da struggle irú gan? Kí ló ń ba struggle yìí jẹ́? Number one thing tó ń ba struggle yìí jẹ́, ṣé mi ni àbẹ́yìn? Ṣàpótí ẹ̀rí ni àbíwédọ́gbọ́n àbí ta ni? Ẹ já yẹra wa wo, ẹ já máa bíra wa. Bí àṣà bàbá kan tó pè mí láìpẹ́, ó ní onítìrí ẹ̀, onítìrí ẹ̀. Mo ní onítìrí mi báwo? Ṣé mo ní mo onítìrí rí ni? Màmá yẹn ń ṣe tiẹ̀, mò ń ṣe tèmi ni. Mi ò ṣe lòdì sẹ́nì kankan, ẹnìkan ò dì kan lọ́wọ́ mú. Kí ló dé tó le tó yìí? Ó ní ṣé o tiẹ̀ ti gbóhùn onítìrí yẹn rí? Mo ní mi ò gbọ́ rí. Ó ní ṣé o tiẹ̀ ti rí rí? Mo ní mi ò rí rí. Ó ní ṣe o rí pé you are fooling yourself? Ó ní tó bá dọ̀ láǹsìn tán ni pé it's just a political game, pé ẹnìkan ló act fíìmù onítìrí fún yín. Ó ní bo ló fẹ́ fojú sí? Mo ní mi ò ní fojú síbì kankan.
Màá ní pé èmi ti sọ tí mo lè ká lè wí nípa tèmi pé mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Wáì tí mo ṣe máa dọ̀tá ẹni tí wọ́n jọ̀tá ẹ̀? Ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Ẹ wá ní ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi, ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi lọ̀rẹ́ mi. Òótọ́ ni, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, tọ́rẹ́ ẹ bá jẹ́ alábòsí ńkọ́? Torí náà ó máa ń dáa kó o fi mú fínlẹ̀ bó ṣe kọ́ àwa nìyẹn, bó ṣe mú láwa lọ́wọ́ nìyẹn. Kó o tó lo déédéé sọ pé kó tí ẹ ń ṣe nǹkan gidi, kó máa sọ pé ó wà lẹ́yìn ẹnìkan. Ìyẹn lèmi ń sọ pé ẹ má jẹ́ ká sọ pé a dúró síbì kan, ibi tí ò dá lè ní lè dá lọ́la o. Aláàfẹ́ kí Yorùbá dúró ni o. Gbogbo tá à ń ṣe yìí, òun kọ́ ló máa ràn wá lọ́wọ́. Gbogbo èpè, gbogbo ọ̀rọ̀ òdì tẹ́ ń sọ wá, gbogbo ẹ̀ là ń rí. Táwa náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe tiwa ń sìn, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ ti fẹ́ fi ọ̀rọ̀ Yorùbá Nation ò ṣe Yorùbá Nation, ẹ ti fẹ́ fi sọ gbogbo àwọn ọmọ ìlú dọ̀tá ara wọn. Kò dẹ̀ lè yà mí lẹ́nu. Ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ tí ò ti sí planning, tí mo dẹ̀ ti ń pariwo, tẹ́ ti lẹ́nu mi rùn lára ti ń fún mi. Báwo lẹnìkan ṣe máa sọ pé ìwọ ló jẹ́ warrior, ìwọ ló lórí warrior, ìwọ ló jẹ́ media, ìwọ ló lórí media, ìwọ ló jẹ́ spiritual consultant, ìwọ ló lórí spiritual consultant nílùú kan ṣo àti sí local government? Ìwọ náà ni coordinator bẹ̀, ìwọ náà ni commandant bẹ̀, ìwọ náà ló máa gbé kámẹ́rà, ìwọ ló máa ṣe local council, ìwọ ló coordinate, ìwọ náà ló máa lọ sí state ló coordinate, ìwọ náà ló tún máa rí ní national. Ìwọ nìkan ló máa gbé kámẹ́rà káàkiri. Meanwhile, à ń sọ̀rọ̀ Èkó, à ń sọ̀rọ̀ Abẹ́òkúta, Ògùn, à ń sọ̀rọ̀ Ọ̀ṣun, à ń sọ̀rọ̀ Ọ̀yọ́, à ń sọ̀rọ̀ Èkìtì, à ń sọ̀rọ̀ Oǹdó, à ń sọ̀rọ̀ Ìjẹ̀bú, à ń sọ̀rọ̀ káàkiri. I don't know bọ́yẹ pín gbogbo kinní wọn yẹn. Ẹnìkan ò lè ṣe kinní ilé mi ń bá yín fà. Kò sẹ́ni tó bá mi ò ń ṣọ̀tá bàbá Ìgbòho. Kẹ́ pè mí lọ́ta ẹ̀ ju ọ̀la 10 lọ, mi ò ní dá yín lóhùn, torí èmi àti wọn àní nǹkan kan pọ̀. Mi ò ṣẹ̀ wọ́n, wọn ò dẹ̀ ṣẹ̀ mí. Ẹ̀yin tẹ́ wá ní mo ṣe kinní kan, ó kù yín, ó kù Ọlọ́run. Bọ̀ ẹ mọ̀ pé gbogbo ewúrẹ́, gbogbo ajá kọ́ ni pé kí kinní kan wọlé kọ́ má gbó. Gbogbo akọ́la ní Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo akọ́la lè farada. Then àwọn nǹkan míì wà tèmi máa rí tí máa wò pé kí mi farada. Tẹ́lẹ̀ mi bá rí pé ìfaradà yìí léwu, á sọ̀rọ̀. Ṣé à ń gbé kinní ìró ni àbá ń dàrú? Ẹnìkan ṣò lè jẹ́ media, kójó lórí àwọn warrior, kójó lórí àwọn security, kójó lórí àwọn coordinator, kójó lórí àwọn commandant. Ah ah, a dẹ̀ ń sọ pé a fẹ́ ilẹ̀ Yorùbá la dẹ̀ sọ pé a fẹ́ gbà. No, ẹni tó most of these people tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí kẹ̀dẹ̀ rí, wọn ò kọjá orí cyber space. Ìgbésẹ̀ wo ló gbé? Influence wo ló ní nílùú? Ẹni mélòó ló affect life ẹ̀ positively? Ṣé àfikíní yìí affect life àwọn èèyàn positively ni àbí affect life àwọn èèyàn negatively? Ìyẹn lèmi ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ lè nítorí pé wọ́n dá sí struggle yìí, wọn ò lè gbélé, wọn ò lè gbé ta. Ọ̀pọ̀lọpọ̀ lè nítorí pé wọ́n dá sí struggle yìí nsìn yìí, wọn ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Kí ni àwọn nǹkan tí a ṣe sí gbogbo ọ̀rọ̀ yìí? Àwọn ibi tèmi dúró sí nìyẹn tẹ́ fi sọ pé mo jẹ́ alátakò. Ibo ni mo fi jẹ́ alátakò? Òkè, ṣé tí n bá jẹ́ alátakò lọ́dọ̀ bàbá Ìgbòho, ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe jẹ́ alátakò lọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà? Ṣé bẹ́ẹ̀ ni mo ṣe jẹ́ alátakò lọ́dọ̀ àwọn Fọ̀lúmọ́? Ṣé bẹ́ẹ̀ ni mo ṣe jẹ́ alátakò lọ́dọ̀ àwọn Tàgbẹ̀tọ́lọ́dẹ? Ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe jẹ́ alátakò lọ́dọ̀ àwọn táwọn tìbàdàn yìí táwọn náà ń lò bọ́n, tó ń lo pumping?
Àwọn rescue alert.
Yàtọ̀ sí rescue alert.
Àwọn kìíní nìyẹn.
Tó ní uniform brown báyìí, Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Thank you. These things are division. Gbogbo àwọn tí mo dárúkọ wọn yìí, àwọn náà bílẹ̀ Yorùbá ṣe máa dá làwọn náà wà, làwọn náà dúró fún náà. Àìmọye àwọn tí ò lórúkọ. So torí pé ẹ̀yin kan ò ti understand mi, kò sọ pé àwọn kan ò understand mi, kò sọ pé bẹ́ẹ̀ náà ni mo ṣe. Mi ò bá yín jà. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ títí yín ni lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ Yorùbá kọ́ lẹ̀ ń jagun fún, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ilé, personal interest lọ́pọ̀lọpọ̀ yín lè kárì tẹ́lẹ̀. But àwa kan ti wà tó jẹ́ wípé a ò pè ní Yorùbá Nation, but lọ́nà kan àbí míì tá ti ń contribute sí tẹ̀síwájú àwọn akíkanjú ilẹ̀ Yorùbá more than 15, 16, 17 years ago. So tá a bá wá try, tá a bá bá yín fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́, yín ò sọ pé torí pé a ti pera wa lọ́mọ ìyá ká wá dìjọ máa bára wa jà, àbí kẹ wá bà wá lójú jẹ́, kẹ wá yí wa mẹ́rẹ̀. Ẹ lè ṣe tí yín, ká ṣe tiwa. Kò dẹ̀ sí nǹkan méjì Tẹ ló ń fa gbogbo wàhálà yìí. Ẹ fẹ́ kí gbogbo èèyàn ṣáà wà pẹ̀lú bàbá Akíntóyè. Gbogbo èèyàn ò lè wà pẹ̀lú bàbá Akíntóyè. I'm so disappointed nínú ẹ̀yin tẹ́ pera ní bàbá àtẹ̀yin ìyá tẹ́ ò gbọ́ mi yé. Mi ì sọ pé mi ò bá bàbá Akíntóyè jà. Ohun tí mò ń sọ ni pé kí bàbá tó bá jẹ́ bàbá tèmi, nǹkan tèmi máa sọ fún wọn ni mo ti sọ fún wọn yẹn. Tó bá lè step aside kọ́ lead yẹn. Ẹ wá ń bá mi jà, ẹ wá ń sọ oríṣiríṣi message sórí voice note mi. Ẹ you are a bastard, you are foolish, you are idiot, you are not a man of God, you are this, you are that. How dare you telling Akintoye to step side? Kìnnìkan kìnnìkan. Ṣé bàbá Akíntóyè lè fẹ́ gba kínní fún ni, àbẹ́ fẹ́ kí Yorùbá ní freedom? Ṣé nínú ìjà tá à ń jà káàkiri, tá à ń búra wa káàkiri, ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ti fẹ́ ní freedom? Ṣé bàbá Akíntóyè nìkan ló gbé struggle Yorùbá dání? Kí bàbá Akíntóyè tó wọnú struggle Yorùbá, àwọn kan ti wà lórí struggle Yorùbá. Àwọn làwọn orúkọ tá a dá fún yín yẹn, a dẹ̀ tún sì máa dá fún yín níbi tẹ́ ń gbé ọ̀rọ̀ yìí lọ yìí. Àwọn ò ní bá yín bàjẹ́, a máa bá yín gbé kó lè dání. A dẹ̀ máa pe àwọn àgbààgbà wa tó mọ̀ nípa kínní. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa fi wá ṣe. Àdàbí tí ń bá dalẹ̀ Ìgbòho, àbí tí ń bá dalẹ̀ bàbá Akíntóyè, àdàbí tí kì bá ṣe pórí òtítọ́ ni mo dólé, àdàbí tí ń bá dalẹ̀ Màmú Onítìrí, torí àwọn kan náà ṣì wà ní side Màmú Onítìrí náà, táwọn náà tún ṣe ń bú wa. Ohun tèmi ń sọ ni pé a lè gba Yorùbá nípa ká máa pínra wa. Mélòó ni wá tá à ń pínra wa? Mélòó ni wá tá à ń bára jà? Kàkà ká súnmọ́ra wa, ká ranra wa lọ́wọ́. Nísìnyí báyìí, group kan dìde, ó lóun fẹ́ gba Yorùbá Nation. Group kejì dìde, ó lóun fẹ́ gba Yorùbá Nation. Group kẹta dìde, ó lóun Oòduà Republic. Ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan tí à ń lé ni? Kí ló dé tá ò ronú dé gbogbo ibẹ̀ yẹn? Ǹjẹ́ tó bá dọjọ́ iwájú, tá a bá rá àwọn èèyàn tó tètè ṣiṣẹ́ sílẹ̀ dọjọ́ iwájú, ǹjẹ́ àwọn èèyàn yóò ní padà gbógun tira wọn pé iṣẹ́ tiwa, ibi tá a bá ṣẹ́ dé lẹ́gùn lé, ẹ ò fi tiwa ṣe? A sọ pé a ní Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ ẹkọ̀ ara ìtí ìfẹ́ bàbá yẹn, òun náà sì ní gbogbo wàhálà tí gbogbo ẹ̀ fi pín. A dẹ̀ need ká mú àwọn nǹkan kan lára máa yẹn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bí tí bàbá yẹn gbé struggle gbà. Bá ṣe sọ pé kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe, bẹ́ẹ̀ ṣe ní kò mọ̀ ṣe yìí, olórí kan ṣo ló ní nínú team ẹ̀ gẹ́gẹ́ bí media leader, media head. Wọ́n dẹ̀ ní àwọn èèyàn dáadáa tó ń ṣe media ní OPC, wọ́n pọ̀, ṣùgbọ́n ẹnìkan ṣo, King White nìkan ṣo ló super head gbogbo wọn, ló spearhead gbogbo media network OPC. Mi ò sọ pé tó jẹ́ pé agbẹnusọ Ìbà Gani àbí tó jẹ́ agbẹnusọ fún àwọn ọ̀dà Adésọpẹ́ and co, àwọn bàbá Fáṣẹ̀wọ̀n and co, anything Oòduà Republic, ẹnìkan ṣo tá à ń gbóhùn ẹ̀ lókè nìyẹn tí gbogbo wọn dẹ̀ gbà fún. Wọn sọ pé mi ò ń ṣe ti tọ̀dọ̀, mi ò ń ṣe ti division yín, ìníkan kìnìkan. Gbogbo nǹkan báyìí lèmi ní pé ẹ jẹ́ ká yálò lórí struggle yìí. Maturity, ìfẹ́ lèmi ń béèrè lọ́wọ́ yín. Ẹ dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ wá lẹ́nu, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ mi. Ó ti bú Ìgbòho. Ibo ni mo ti bú Ìgbòho? Ibo ni mo ti bú bàbá Akíntóyè? Kẹ́ máa rántí pé ó ní àdúrà tẹ́ gbà nígbà tó gun yìí lé gidi o lórí bàbá Ìgbòho. Ẹ lè sọ pé àdúrà tiwa kọ́ ló gbà, but ẹ máa rántí pé ànìkan kọ́ la gbàdúrà, àwọn kan náà gbàdúrà tí ò yọjú síta o, tọ́dẹ̀ wà káàkiri lórí ọ̀rọ̀ yìí o. Kẹ́ máa rántí pé kì í ṣe iṣẹ́ ẹnìkan ṣo lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Kíní ò kì í ṣe ọ̀rọ̀ four man job o. Ẹnìkan ṣo lè ṣe four man job alẹ́ yìí sọ. Iṣẹ́, there should be division of labour. Ìyẹn lèmi ń bá yín fa o. Bọ̀ mo rí pé kíní ìdàbẹ̀ ni pé àwọn kan ti fẹ́ kóra wọn jọ, wọ́n ti fẹ́ sọ di pé òkè àwa la ní ẹ̀ ní nǹkan kan o. Ọmọ Ìbàdàn lè dé Mẹ̀kọ kó kílè mú onílùú o. Ọmọ Abẹ́òkúta kò ní dé Lọ́kọ́jà àbí kó gba Èkìtì lọ kó lọ́ọ́ máa claim champion o. Àwọn champion bẹ́ẹ̀ máa béèrè ọ̀rọ̀ méjì mẹ́ta lọ́wọ́ ẹ o, á explain rẹ̀. Gbogbo ìlú ló ní coordinator, gbogbo ìlú ló yẹ kó ní media, gbogbo ìlú ló yẹ kó ní security. Ẹ̀yin lẹ́ ń pè ní warrior. Gbogbo kíní yìí làwa ń sọ pé ó yẹ ká yànnàná ẹ̀, ó yẹ ká yànnàná ẹ̀. Ibo lẹ́wárí ta ti tọ́ tákù ẹ̀yàn kan? Mi ò bá màmú ní tìrì jà, bọ̀ tá bá ti rọ̀rọ̀ kan táwọn ẹlòmíín bá ti rí tí ò bá ti favour ẹni tó tẹ̀lé báyìí, ó máa dojú ọ̀rọ̀ rú ni, á bẹ̀rẹ̀ irọ́. Ó dẹ̀ ní ọdún tá ti fi ń pariwo, ẹ bá jẹ́ ká kúkú máa sọ yìí pé òmìnira Yorùbá ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Ìta fi máa sọ pé lágbájá o, tàmẹ̀dò o, lágbájá ló lè ṣe o, tí ò bá ti sí lágbájá, kò sẹ́nìkan mọ́ o, tí ò bá ti sí gbá, kò sáwo. Gbogbo àwọn kan wà tẹ́ ò rí ń ta, tó jẹ́ wípé àwọn náà ti gbé struggle yìí débì kan, tó jẹ́ wípé inú wọn ò lè dùn kébi táwọn gbéṣẹ́ dé. Òkè ẹ̀yẹn wò ń sìn ìgbà tó di pé ọ̀pọ̀lọpọ̀ wa a bẹ̀rẹ̀ sí ní pariwo bàbá Ìgbòho. Ẹ mọ iye àwọn tí mo fi gbọ̀tá lọ́dọ̀ wọn ṣá, ẹ mọ iye àwọn tí mo fi gbọ̀tá lọ́dọ̀ wọn. Ok, nígbà tó yá ń sìn, táwọn kan bẹ̀rẹ̀ sí ní pariwo bàbá Onítìrí, màmá Onítìrí, màmá Onítìrí, ẹ mọ iye àwọn tó tún ti fi gbọ̀tá. So ẹ má kúkú dárúkọ ẹnìkan kan mọ́ lórí struggle yìí. Àdúrà ní ká máa fi ran ara wa lọ́wọ́. Lẹ́yìn yẹn o, kó ní kálukú dẹ̀ níṣẹ́ tó ń ṣe, kó dẹ̀ fèsì ẹ̀ bí Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú. Kì í ṣe pé bí mo ṣe fẹ́ gbà fún bàbá mi, bí mo ṣe fẹ́ gbà fún àǹtí mi, bí mo ṣe fẹ́ gbà fún ìyá mi. O ò lè gba nǹkan kan fún bàbá ẹ o, o ò lè gba nǹkan kan fún àǹtí ẹ o, o ò lè gba nǹkan kan fún ìyá ẹ o. Ilẹ̀ Yorùbá la pé o. I discovered that most activity begins and end on social media, which is not supposed to be. We are talking about ilẹ̀, ìlú, orílẹ̀-èdè. Ẹ takú sórí social media, ẹ̀ ń pínṣẹ́. Ẹnìkan wá dé, alóhùn ní coordinator. Ẹnìkan wá dé, alóhùn ní warrior. Ẹnìkan wá dé, alóhùn ní security. Ẹnìkan wá dé, alóhùn ní champion gbogbo àwọn kan. Á ní tóun bá ti sọ fún wọn ní kó gbọ́. Ẹ̀ ń fàfọ̀ṣẹ́ sẹ́nu sọ̀rọ̀ ni. Gbogbo èèyàn kan ló máa mú. Dẹ́ńtẹ́ bá rí pé èpè tí Ewédọ́gbọ́n ń bínú sọ àbí kinní kan, èpè lásán ni, kì í jàgàn yín o. I mean it, but what he just trying to say ni pé òun ò ní gbà pé kọ́ máa ba iṣẹ́ òun jẹ́, àbí company àbí organisation tó ń bá wà, kọ́ máa fojú ẹ̀ gbolẹ̀ pé òun ò fẹ́. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ kó continue bẹ́ẹ̀, ẹ stop ẹ̀. Nǹkan tí màá yẹn sọ nìyẹn. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ Mr Wisdom fún gbogbo àtúntò àti akitiyan yín. Ẹ tó bá ké bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ṣe ń ṣe ni, kò bá dáa, ṣùgbọ́n iṣu tápó sí ní ẹlòmíì. Meanwhile, tó bá ṣẹlẹ̀ tán, àwọn Èkìtì wọ́n á jagun tí wọ́n kọ́ tó dábẹ́òkúta.
Three,
Ẹ bá ń pa kínní yẹn. Tó bá ṣẹlẹ̀ tán, àwọn tòǹdó wọ́n á ja tí wọ́n tán kọ́ tó lọ gbèjì ara Èkó. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni mò ń sọ yìí o. Tó bá délẹ̀ gbà o, kódà Ifọ̀ gan tó jẹ́ ní Ògùn State, wọ́n á yọjú ti àwọn tán kọ́ tó dé Kútọ̀ o. Ẹ wá fẹ́ pín gbogbo kínní yẹlẹyẹlẹ sí bó ṣe pè yín. Ẹ wá fẹ́ jẹ́ káwọn tó jẹ́ pé ọmọ ilé, ọmọ àdúgbò, ọmọ sí ìyá, àbúrò sẹ́gbọ̀n, ọ̀rẹ́ sọ̀rẹ́, ẹ wá fi kínní, ẹ wá fi ń dà wọ́n rú pé tiyín ni kò ṣe, títa mẹ́dún ni kò ṣe. Ṣẹ́nìkan lè lọ kọyà ẹnìkan ni? Ẹnìkan wá di gbogbo oúnjẹ tí yẹ kí gbogbo òlu jẹ, ó dì sẹ́nu. Báwo ló yẹ fẹ́ lálàáfíà? Ìyẹn gangan pẹ̀lú nǹkan tó ń da struggle rú. Kò sẹ́ni tó ń da struggle rú, ẹnìkan ò lè da struggle kan rú káyé tanra wa jẹ. No state control, no local government, no divisional leader. Àforí social media, àforí WhatsApp. Ìyẹn ni mo sọ. Ẹ wá ń gbórúkọ mi kiri pé mo dìtẹ̀ mọ́ bàbá Akíntóyè, mo dìtẹ̀ mọ́ bàbá Májàsọ́lá. Ibo ni mo ti dìtẹ̀ mọ́ wọn? Tí n bá sọ nǹkan, màá ní mo sọ. Ẹ̀ẹ̀kan ṣo lèèyàn ń kú. À ń pariwo àfẹ́kú àfẹ́kú. Jésù tá la tẹ̀lé, ọdún mélòó ló lò láyé? Orímọládé tá la gbà fún, ọdún mélòó ló lò? Ànábì Muhammadu ṣó 100 years ni? Ẹni bá ti gbóòótọ́ dání, ó ti gbé dání nìyẹn. Ṣùgbọ́n ṣá má kúkú tí ò yẹ kó kú, torí tó bá kúkú tí ò yẹ kó kú, àwọn tó rẹ wálé ayé gan wọn á blame ẹ. Tó bá dán, defend ara ẹ, kó dẹ̀ kọ́ nǹkan tó bá yẹ kó kọ́. Ẹ̀kan ṣó lè yàn kú. Òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun, ṣùgbọ́n àwọn sọ kíní kan pé ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ ọlọ́jọ́, ọjọ́ ọlọ́jọ́ ìgbónígbà. Àti mi àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé mi, tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń share wa, tẹ̀ ń like wa, tẹ̀ ń love wa, ẹ̀ ní báwọn lọ́jọ́ ọlọ́jọ́, àní báwọn lọ́gbọ́ onígbà. So kò sẹ́ni tó ń bá lè di kéjà. Tẹ́ ẹ̀ bá rí nǹkan tẹ́ fẹ́ parọ́ mọ́, ẹ lọ wá nǹkan míì sọ. Ẹ rí ibi tẹ́ fẹ́ dorí ọ̀rọ̀ kọ. Meanwhile, ọ̀rọ̀ wà ńlẹ̀ tá bá ní ká bẹ̀rẹ̀ sí ní ṣí, a ò ṣetán àti tẹ̀síwájú nìyẹn. But pé kí a fẹ́ máa rope wa. Mo dẹ̀ fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ Comrade Ewédọ́gbọ́n níbi tọ́rọ̀ dé. Àwọn èèyàn sọ wípé nǹkan kan ló fà á tó fi sọ pé a kì í ṣe ti bàbá Akíntóyè.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ó dà pẹ́lẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́kùnrin tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí warrior, wọ́n ti wá bá mi lóríṣiríṣi.
Ó dà ẹ̀kẹ́ tó sọ̀rọ̀ débẹ̀ yẹn, ṣé kí wàhálà ẹ̀ tó tó yìí, Yétí Queen, àwọn ni mo ṣe interview fún sà. Àwọn ló dẹ̀ sọ̀rọ̀ wípé àwọn onílẹ̀ Ìjẹ̀bú ló ń bá bàbá Akíntóyè jà, ló ń bá àwọn kan fà á.
Pé kí bàbá Akíntóyè kó lọ yanjú ọ̀rọ̀ pẹ̀lú àwọn family Akíntóyè, family Awólọ́wọ̀ níjẹ̀bú, kó wọṣọ funfun. Ṣé ẹnu mi lẹ ti gbọ́ yẹn ni? Wáyé tẹ́ ṣe wá sọ di tèmi? Ẹ̀yin people, ẹ ò fẹ́ kí nǹkan dáa o. Tẹ bá ti rẹ́ nìkan tó ń ṣakitiyan báyìí, ẹ wá bẹ ṣe máa set ẹ up. Ọlọ́run ò ní fún yín ṣe o. Gbogbo akitiyan èmi àti Ewédọ́gbọ́n sìn náà, ẹ fẹ́ frustrate ẹ. Mo dẹ̀ bọ́lọ̀ dẹ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ wà, ẹ ò lè frustrate wa. Gbogbo nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ lógùn State, láàrin àwọn ọmọdé ni o, láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, láàrin àwa aládùúrà ni o, kò ní ṣẹlẹ̀. Àṣàṣìyàn padà lẹ́yìn lórí gbogbo ìtẹnubọ́lẹ́yìn àti gbogbo tẹ́ ń ṣe. Ìyẹn ni òyẹ́ lómi. Ara ọmọ Ogun State náà tóun náà ti lọ, Ogun State lòun náà wà, but òun náà ń pè káàkiri. Ogun State ló dẹ̀ wà lórí irọ́ nìwọ náà ń ṣe. Ilẹ̀ máa béèrè o, torí ilẹ̀ ìdájọ́ ń tẹ̀. But ẹnu tí wa ò ní gbòfo, wa ò dẹ̀ ní ṣépè. But ìwà oníkálukú ló máa judge. Ẹni tó bá ń hùwà èpè tó ń gbàdúrà fún, èpè ló ń gbà. Ẹni tó ń hùwà àdúrà tó ń ṣépè fún, àdúrà ló ń gbà. So for now, màá fẹ́ kí Comrade Dọ́gbọ́n náà sọ máìdí tiwọn kó tó di pa tẹ̀síwájú. Ẹ ṣé.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi. Lágbára Ọlọ́run, ojú òní tì.
Ohun yẹn ti lọlẹ̀ jù o.
Ẹ ṣe. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ibi tó tẹ̀ wá dé yìí, ó dáa báyìí. Ìrìn àjò kan kò sí ìrìn àjò kékeré kan níwájú Elédùmarè, níwájú ẹ̀dá gan kò sí ìrìn àjò kékeré. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ń fa ọ̀rọ̀ ilé, gbogbo wàhálà yìí tó gbogbo ẹ̀ fi ní lọ báyìí, because mo ti dákẹ́, mi ò fẹ́ sọ̀rọ̀. Tí ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, tí ó bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo máa bá Ọlọ́run máa fojú aṣebi hàn ọ̀rọ̀ tí mo ń sọ yìí o, torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ti bá mi jà gidi kó tó di pé ọ̀rọ̀ jáde. Oríṣiríṣi àwọn bọ́ọ̀sì ló wá ń bá mi pé canvas, ṣèbí ńgbà tí àjọbẹ̀rìn ìrìn àjò yìí, ṣèbí lẹ́yìn àbá Sunday Igboho ní gbájú gbogbo aṣọ pé àtẹ̀lé. Mo ní yes. Kí ló wá dé tí wọ́n pe Occupy tó jẹ́ pé mìlẹ̀mí ló jáde fún Occupy ní Abẹ́òkúta, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ẹ́ pé èmi ti dalẹ̀. Mo ní ọ̀nà mo fi dalẹ̀ o. Ṣé ọ̀rọ̀ tí mo jáde fún, ṣé ọ̀rọ̀ ìbílẹ̀ bàbá mi ni àbí tìyá mi ni mo jáde fún, àbí fún ọmọ Yorùbá? Ọjọ́ tí wọ́n sọ pé mo jáde fún Occupy yìí, orúkọ ta ni mo fi jáde? Ṣèbí orúkọ bàbá wa Sunday Igboho mo fi jáde. Mo ń sọ pé ilé ṣe kí n lè jí aṣíwájú fún wa lórí ìrìn àjò yìí. Ẹ má jẹ́ kó wá rẹ̀ wá níbi tá a dé yìí. Ẹnìkan bá gbé ká tẹ̀lé lẹ́yìn bàbá. Orúkọ yìí mo fi jáde ni mò ń pariwo ní àárọ̀ ọjọ́ yẹn. Ẹ ti gbàgbé. Èyí tó bá jẹ́ òdodo ọ̀rọ̀, ẹ ní sọ. Èmi ni mo wá di ọ̀dàlẹ̀ ní ọ̀dọ̀ bàbá Sunday Igboho. Ẹni bá ń dalẹ̀ bàbá Sunday Igboho, ògùn á mú ẹ lọ kọ́lẹ̀.
Kò ní ìdí pé ìpè tó
Èpè kọ́ leléyìí, torí wọ́n ti sọ mí dọ̀là lè bọ́jẹ̀ mi náà bá dalẹ̀ kókù kó mímì náà.
Kò ní ìdí.
Kí ni gbogbo ká máa rí òdodo ọ̀rọ̀ ká máa lè sọ lórí kí ni, níbo là ń lọ? Ẹ ń pariwo oríṣiríṣi group ló wá ń bá mi, oríṣiríṣi bẹ́ẹ̀ làwọn èèyàn ń pè mí níbi tí mi ò ti lérò pé ọmọ Yọ Onítìrí lèmi, ẹ̀yìn Onítìrí ti gbowó fèmí. Tó bá jẹ́ mo bá mọ̀ Yọ Onítìrí rí, ilẹ̀ Yorùbá máa bí mi o. Mi ò mọ̀ rí o, mi ò rí rí o. Ìgbà tí wọ́n ń bú bàbá wa Sunday Igboho yìí, ìyẹn àwọn ọmọ Yọ Onítìrí, ṣèbó oníjà tajà ẹ sọ lórí ìyẹn o. Àbẹ́ẹ̀kọ́ èrè lè tún lọ gbéra, lè tún lọ dìde, tún lọ bá bàbá pé àpótí ẹ̀rí ó ń bú wọn, ó ná gbowó náà ṣe kíní kan. Tí bàbá pé wòlíì àpótí ẹ̀rí lọ́jọ́ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo sọ yìí, gbogbo ẹ̀dá tó bá ti ń gbomi lójú ẹ̀ náà tí yóò tọ́ ọ̀run á gbomi lójú ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mi ní parọ́ fún yín. Bínú ṣe bí bàbá Sunday Igboho náà ṣe pé àpótí ẹ̀rí, àjọ wà ń jọ yẹn ni lọ́wọ́ ọ̀sán ni 12 tí ìdògán lọ́jọ́ yẹn. Ẹ tí àpótí ẹ̀rí kọ́ ọ̀tọ̀ báyìí tó ń sunkún, kí ló dé? Pé nǹkan báyìí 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 ni àlàyé ń bá wọn sọ. Mo ní àà, ibo la wá ń lọ? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé nǹkan tó ìrìnàjò báyìí ń sin àtúbàdé ká tún máa jẹ àwọn lẹ́sẹ̀ ni? Tí ẹ bá gbọ́ nǹkan, ẹ gbé jáde kẹ́kẹ́ yẹn bọ̀dí fi ti gbọ́. Tẹ bá wá ṣe fídíò tẹ fi bí èbú tán, ẹ máa mú, ẹ máa delete ẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sẹ́dá tí ò lè ṣe mistake o. Tí ẹ bá ṣe nǹkan, ẹ jẹ́ kí wọ́n rí, kí anybody rí, kán á sọ̀rọ̀ lé lórí. And then mo dẹ̀ wá rí pé gbogbo ìrìn àjò yìí, kò sí ọ̀wọ̀ kankan tí ó jẹ́ pé ẹnìkan la síwájú tẹ̀lé alẹ́ anybody lè fún lọ́wọ́ gẹ́gẹ́ bí ìrìn àjò tá a rìn. Yes, torí èmi kàn ní pé anybody kan gbé ìgbésẹ̀ tó wù ú ni, anybody kan gbé ìgbésẹ̀ tó wù ú ni. Nítorí kí ni? Níbo là ń lọ? À ń jà fún nǹkan yẹn kan. Gbogbo ọmọ Yorùbá, àwa sọ di ọ̀nà méjì. Ẹnìkan ní ẹnìkan ló lóyìí, ẹnìkan ní onírọ́, ẹnìkan ní olótìtọ́. Ọlọ́run mọ onírọ́, Ọlọ́run mọ olótìtọ́. Àwa kọ́ la máa sọ. Bí ó bá lógún ọdún, ọjọ́ kan ṣòro máa bá òtítọ́ àti irọ́ máa fara hàn. Bẹ́ẹ̀ ni, òtítọ́ àti irọ́ ó máa fi ara hàn. Ẹ jẹ́ kí kálukú kó rí ìrìn àjò yìí, ká mọ ibi tá à ń lọ. Àmọ́ kẹ́nìkan wa máa gbọ́rọ̀ tí kò yẹ kó máa gbọ́, Ó jẹ́ pé òun náà máa fi sọ̀rọ̀, máa fi pa lówe fún mi, torí mo moríṣi ẹ̀ tó ti wá bá mi, mo dẹ̀ moríṣi first note tí mo ti gbà lórí nǹkan yìí. Ṣé ìwé fún máa play ni? Kí ni mo ṣe fún yín? Ṣé wọn náà gbowó fún mi ni? Ṣé ìyá Onítìrí, ṣé mo mọ̀ nǹkan náà àwọn boys ẹ̀ rí, àbí àwọn group wọn tó ń jọ? Ṣé wọn ní mo mọ ẹnìkan rí ni? Àbí ìbọ̀lájọ́ pàdé tẹ́ni mo ṣe fún ìyá Onítìrí? Èmi ṣe fún ilẹ̀ Yorùbá ni o. Mo ṣe fún ilẹ̀ bàbá mi, ilẹ̀ ìyá mi mo ṣe fún un. Pé kẹ́ máa sọ pé ẹ ọ̀dàlẹ̀ Sunday Igboho o ti òjijọ́, ẹ má sọ bẹ́ẹ̀ fẹ́ mi mọ́. Nǹkan tẹ́mi ò fẹ́ nígbèsè ayé tèmi nìyẹn. Ẹ má sọ bẹ́ẹ̀ fẹ́ mi, mi ò sí bẹ́ẹ̀. Ẹ ti gbọ́, torí ńgbà tí ìbẹ̀rẹ̀ kíní ìbẹ̀rẹ̀ kó tó di pẹ̀rọ Yorùbá Nation wọ̀, tẹ́ ẹni tó bá rántí, tó bá mọ̀ nǹkan tó ń ṣe, èmi ò ní dalẹ̀ láyé láyé. Tẹ́wọ̀ bá nífẹ̀ẹ́ bàbá ẹ, àwọn ò ní dìde pé àgọ́ a nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe, wóyá ọmọ Yorùbá ni wọ́n yá àgọ́ support. Bàbá dìde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó fẹ̀mí ara ẹ̀ lẹ̀, ó fẹ́ bílẹ̀ faralẹ̀, ó jáde pé òun ò fẹ́ Fúlàní mọ́ lórí ilẹ̀ bàbá àti tòun. Ẹ́ ìgbà tí ẹ tún wá gbèrò Yorùbá Nation, ẹ tún wá fi kọ́ bàbá yìí lọ́rùn, kò sọ pé òun ò ṣe. Ṣébi tó wà ẹni ó tẹ́ bàbá yìí lọ́rùn? Àní ká mọ bí gbogbo wa ṣe mọ nǹkan tá à ń ṣe kéré wá pé kí bàbá yìí kó kúrò ń bẹ̀. Ẹni ìgbà tó ti wà lọ́hùn, ẹni mélòó ló ti dìde gẹ́gẹ́ bí bàbá yìí ṣe ṣe pé ó yá, òun fẹ́ ibi tó bá dé yìí, ó yá, òun continue lórí ìrìn àjò yìí? Ẹ ṣé ńgbà táwọn Yíbò tí wọ́n mú olórí wọn, ṣẹlẹ̀ bí ò dìde? Kí ló dé nípa àwa Yorùbá ayọ̀lẹ̀ ọ̀lẹ́ pọ̀ nínú wa gidi? Tẹ́ ẹ bá wá rí òdodo ọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́ fẹ́ ọ̀rọ̀ gbọ́n wọn fẹ̀mí lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ Yorùbá fẹ́ jagun, wọn fẹ́ wo, wọn ò tiẹ̀ kọ́ nǹkan tó máa dá, wọn ò kọ́ nǹkan tó máa dá rárá. Ṣùgbọ́n dé ta ni backup ẹ̀ tàdá láfẹ̀yìntì ó làwọn kan sọ pé ẹ tẹnìkan bá jáde tó bá ti mú ẹ tí ò ní gbé, tí ò ní kinní kan, ẹ̀dẹ̀ wò àná, kí là ń jà fún? Kí nìkan tá à ń jà fún? Níbo là ń lọ? Ẹ̀san tó tọ́ sí kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ìrìn àjò ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run á san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹni èmi ò sọ pé kẹ́nìkan má bú mi, wọn kàn bú mi, ibi tí wọ́n fẹ́ bú mi kàn bú mi, ṣùgbọ́n ẹni bá bú mi gẹ́gẹ́ bí tèmi, màá fún un lésì o. Òwe kì í jọ̀wọ́ ẹni ká sọ pé àmọ́ òun olùkòjọ ti ẹrùjà ló ń bà ẹ́. Èmi ẹnì ọ̀nà tí ẹ bá gbàṣẹ mi, màá bà fà á. Ìgbà tí bàbá Black Lion ṣe tiẹ̀, mo fún un lésì ẹni kó tó di pé ilé ìṣẹ̀lẹ̀. Ẹ gbọ́ jọjọ́ ọjọ́ rẹ ti gbọ́ èpè lẹ́nu mi sí yàn. Èwo ni ká máa bàtara wa jẹ́ lórí ìrìn àjò yìí? Ṣé nítorí kẹ́ lè jẹ àbí kẹ́ lè mu àbí torí kíni? Ẹ Ọlọ́run àgbẹ̀gbẹ̀ adélẹ̀ lè rí, ṣùgbọ́n kò ní pẹ́, kò lè jìnnà, àti olótìtọ́ àti olódodo, Ọlọ́run á fi ojú kálukú hàn báyìí lágbára lálẹ́ Yorùbá. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ ṣé.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ kú ohun sà. Mr. Elepe, continue with your èpè. Ṣé ò ń gbọ́ sóbò? Ẹ ṣe jàre. Walex Salam, ẹ ti dá wọn lóhùn. Wọ́n ní, "My brother, try to reason with what he is saying. Only few people will reason." But èyí tó jẹ́ kókó ju pé àwa ti sọ ìwọ̀nba tí a lè sọ for today. So ẹ̀rù ìjà ò bá anybody, kò dẹ̀ sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Gbogbo akọ́ la máa kó aṣọ eégún, tá máa kó ẹ̀kú sọ́rùn, tá máa yọ ìgò àtàdá kiri títì. Gbogbo bí Gòláyàtì bó ṣe ga tó, wọ́n ròyìn bó ṣe ga tó àti nǹkan ogun tó mú dání. Ọba gan Sọ́ọ̀lù gan rí, ó sá lọ pé, "Ah, ta ló fẹ́ fèsì ilé ọmọ kékeré tí ò mú nǹkan kan dání?" Ló lọ fèsì ẹ̀ pẹ̀lú inú kan àyà kan, ṣùgbọ́n ó ní májẹ̀mú lórí. Má farawé o, ó ní májẹ̀mú lórí. Ẹni tó bá ní májẹ̀mú, o lè má mọ̀, èmi lè má mọ̀, ṣùgbọ́n tó bá ti dára ẹ̀ mọ̀, ó parí. Lèmi ń bá gbogbo ọmọ Yorùbá fà pé ẹja dára wa mọ̀. Ìjà tèmi ń jà ní pé ká dára wa mọ̀, kì í ṣe ká máa bú ẹnìkan, máa ṣépè fẹ́ nìkan. Mr. Zobo, mi ò fẹ́ ká wà bias o. So and one thing ni pé mo fẹ́ ká mọ kinní kan lénìí. Mo rí fídíò kan táwọn kan tún send sí mi lánàá, máa nǹkan jáde tó ń sọ̀rọ̀ pé ṣé Lady K di ẹnìkan lọ́wọ́ mú ni? Ṣé kinní kan di ẹnìkan lọ́wọ́ mú ni? Kò sẹ́ni tó di ẹnìkan lọ́wọ́ mú. Mi ò tiẹ̀ ráyè wo fídíò yẹn dáadáa torí nǹkan òun pẹ́ bí èmi nú. Àwa tá a bá dẹ̀ ti mọ̀rọ̀ sọ báyìí, kò dáa ká máa sọ̀rọ̀ jù, torí àwọn ò sọ nǹkan kan sìn ó ní gbogbo ó ní ariwo gba social media kan. Àṣọ máa ń dùn yìí, àṣọ máa ń dùn yìí. Ọlọ́run nìkan la tó gbójúlé o, a tó farasì bí òkè. Gbogbo bí tẹ́ gbójúlé, tẹ́ gbọ́kànlé,
Tẹ fẹ́ fi máa ṣèkà lórí struggle yìí, tẹ fẹ́ fi máa da nǹkan rú, irú ẹ̀yin ẹ̀dá bẹ́ẹ̀, mi ò dárúkọ èèyàn o, but irú ẹ̀yin ẹ̀dá bẹ́ẹ̀, tẹ bá débẹ̀, òkè tẹ gbójúlé ó máa di pẹ̀tẹ́lẹ̀ ni o. Ọlọ́run máa level ẹ̀ ni. Torí pé kí ni? Tí àrà bá ń jà, tí àrà bá ń jà, àtàkìkanjú àtọmọ ojú ọ máa ń dorí kodò ni o. Igi ọ̀pẹ tó kọ̀ tí ò tẹríba, orí ẹ̀ máa ń wálẹ̀ ni o. Ọlọ́run gangan dẹ̀ ló ní àrà. Ìbínú ẹ̀ ẹrù jẹjẹ ni, ó ló dàbí ríró àgbá àrà. So kí la fẹ́ gé nínú ká máa wá sórí social media, máa bára wa jà, máa fèsì ara wa, máa dárúkọ ara wa? Ẹni tí ò ní bí lọ ló máa ń ṣerú ẹ̀. Ẹ̀yẹn lágbájá yẹn ni ò jẹ́ ń lè sáré, ó bú mi ni, ó bú ya mi ni, ó ṣépè fún mi ni, ìyẹn ló wá jókòó tì. Adèlà ń sáré ìje wọn la fẹ́ sáré láti bídọ̀ oyin, afẹ́ lọ gba ife. Ẹ wo tàmẹ̀dúbú mi níjẹta, ó bú ya mi, olórí bàbá mi ṣe kinní kan, ẹ gbà mí, ẹ má gbà fún, ẹ jẹ́ ká ẹ bá mi bú, ẹ bá mi bá tiẹ̀ jẹ́. Máa lọ pé DSS, máa lọ pé SSS, máa lọ pé àwọn Taliban. Ọ̀rọ̀ ọtí ẹ̀ ti sọ, ọtí ẹ̀ ti control wọn, ọtí ẹ̀ ti control wọn. So kí nìkan tí mo fẹ́ sọ? A nídìí ká máa búra wa, a dẹ̀ nídìí ká máa bára wa jà. Èmi ò ní fẹ́ gbé èèyàn wọlé kó di pé a tún máa sọ̀rọ̀ bínú, torí wọ́n ní ọ̀rẹ́ mi ṣẹ̀ mí, mo fẹ́ gbẹ̀san. Wọ́n ní ìjà ò ní tán lẹ̀ ni. Ṣóyé wa? Mi ò bá ní gbé yín wọlé, ṣùgbọ́n mi ò tí fẹ́ gbé èèyàn kankan wọlé ńsìn, kó má dàbẹ́ ni pé a tún ran èṣù lọ́wọ́ lórí struggle yìí, torí wọ́n ti bẹ èṣù lọ́wọ́ ẹ̀ already. Káwa má tún ràn lọ́wọ́, káwọn ọmọ Sátánì kó má bàa jẹ wá mérè. Ṣùgbọ́n bó ṣe lè nǹkó burú tó, tá a bá lé àgùntàn, tá a bá lé kan ògiri, ó máa padà yọjú sẹ́yìn náà ni o, á géèyàn jẹ ni. Ẹ ohun tèmi rò pé yẹ kí gbogbo wa máa sáré ẹ̀ ń sìn, òun ni ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, bó ṣe máa dodidi. Àwọn information kan ń jáde ń sìn wípé ilẹ̀ Yorùbá ó dé Egypt. Ẹni tó ń sọ̀rọ̀ yìí kì í ṣe Yorùbá o, ó dẹ̀ mú proof jáde débi pé àwọn esoteric power tí alàgbà Kẹ́mi tó jẹ́ ọmọ Yorùbá tó lọ sílẹ̀ Egypt, tó lọ tẹ̀bẹ̀dó, tó lò, òun ló fi form chemistry. Gbogbo àwọn ọmọ mẹ́rin lèmi rò pé yẹ ká máa sọ̀rọ̀ lé lórí, because science, chemistry, àwọn astrology lectures wọ̀nyẹn ló fi ṣe aeroplane, ló fi ṣèbọn. Kì í ṣẹ̀mí mímọ́, kì í dẹ̀ ṣe orúkọ Jésù, kì í ṣe sálàlẹ́ wàsálà ló fi ṣe. Àwọn kìíní Yorùbá lọ́ ló ní àwọn nǹkan báyìí lèmi bílì pé yẹ ká máa sọ̀rọ̀ lé lórí, ká máa dialogue lé lórí báyìí náà. Kì í ṣe pé ẹ tàmẹ̀dó ṣẹ̀mí, ogun dẹ̀ ti débòdè tán. On the 29 ló délẹ̀ yín sìn, àti ìmọ̀ ibi tó fẹ́ yọ sí.
A sọ nípa yẹn.
A plan kankan lórí ẹ̀ mọ́. Ẹnìkan wá gbé ó wá gapá. Nǹkan tí bá ti sọ ní kẹ́ máa ṣe, èmi ní tẹ́yìn ọ̀gá yín.
Ẹ má ṣe àkíní kan mọ́.
Ah, níbo lẹ ti fẹ́ ṣe yẹn? Ah, kò lè possible. Ààfin Ifẹ̀ lọ́lọ́ dáná sun yẹn, odidi ààfin wọ́n dáná sun tó rọ́ ń ṣèṣẹ̀ ṣe ń lù. Àwọn yẹn dẹ́ làwọn ń kírun lọ́wọ́. Wọ́n ní kẹ́ tó gbérun dé, wọ́n ti ń ṣèṣẹ̀ṣe ìlú yìí. Ẹ̀yin ò mọ̀ pé lè fẹ́ nǹkan tó fi tẹ̀dú gangan ní ṣẹ̀ṣe. Ó yẹ kẹ́ fún wa láàyè. Ọ̀rọ̀ dẹ̀ dìjà, ká tó wí ká tó fọ̀, ó di ààfin ọba. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́ òkúta sínú ààfin ọba. Kò jọ ọ̀sẹ̀ kan lọ lọ́tún lọ jó didi ààfin lẹ́yìn tó ti sun àwọn òòṣà ìṣẹ̀ǹbáyé. Now, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí kò múnú èèyàn dùn. Ó tó nǹkan téèyàn ń ronú lé lórí. Kí ni Ọlámilékan Sóbò tún sọ? Àpótí ẹ̀rí, you are the cause of this. Ṣáwa làwọn ò sacrifice ara wa fún ilẹ̀ Yorùbá? Mo rí bàbá kan náà, bàbá játijàti kan náà, tí yẹn náà sọ fún mi pé even Lady K fúnra rẹ̀ máa ń sọ mọ́rọ̀. Nǹkan tẹ́ ẹ ní mo sọ yìí, Lady K fúnra rẹ̀ máa ń sọ mọ́rọ̀. So tínú bá bíyàn, kò sí nǹkan téèyàn ò lè sọ. So àti ní kẹ́ má bínú. So tó bá dẹ̀ yẹ pé ọ̀tọ̀ nìkan tẹ́ wá ní lọ́kàn tẹ́ fẹ́ wá ṣe, tá a dẹ̀ tó pàjọ́ sọ̀rọ̀ struggle.
Tóníkàlùkù fẹ́ máa jáde from different different angle yẹn ni kẹ́ jẹ́ ká mọ̀ bí ta fẹ́ tọ̀rọ̀ gbà, ká mọ̀ bí ta fẹ́ tọ̀rọ̀ gbà. Àlàáfíà ilẹ̀ Yorùbá la sọ pé à ń fẹ́, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá la sọ pé à ń fẹ́. Ó ṣe jẹ́ ọ̀rọ̀ tèmi ní ṣáà rí mú ewé dọ́gbọ́n kan tó fáyà yín tó tẹ̀ sí yín lójú. Ẹ ṣé kí n fún yín nọ́mbà ẹ̀? Ó ready láti bá yín sọ̀rọ̀, ó ready gan, ó ráyè gan. Èmi ò ráyè because nígbà táwa sọ pé a fẹ́ kí nǹkan tó bá kó túṣẹ, kí nǹkan rí bó ṣe yẹ kó rí. Ẹ mo dẹ̀ ti sọ, mo dẹ̀ tún sọ sí pé òkè o, mi ò kọ́rọ̀ mi jẹ, mo sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ má bínú, èmi nìkan kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ẹ̀ ń tà ń darúkọ gan ti sọ bẹ́ẹ̀. So lẹ́yìn má bínú, kí lèèyàn tún fẹ́? Tó yẹ pé lóòótọ́ la fẹ́ kí nǹkan dáa, kí lèèyàn tún fẹ́? Èwo ni ká máa wá tàmọ́ àtàmọ̀ ká máa fi bu ọ̀rọ̀ ọ̀rọ̀ ibi tó yẹ ká lọ gangan wa ò lọ mọ́. Ẹ ibi tó yẹ ká fèsì a ò fèsì ẹ̀. Ọlámilékan Sóbó, tó jọ́ mẹ́ta ta ti ń bára wa bọ̀ o. Mo mọ̀ pé àwọn èèyàn kan wà bí nǹkan ò ṣe ní dáa ló ń wá. Mi ì dẹ̀ fẹ́ kẹ́yìn lọ tò sí ipò bẹ́ẹ̀. Mi ò sí lẹ́yìn anybody, mo dá dúró ni. Ìgbà tẹ́yìn mọ̀ pé ẹ lè comment, kí ni comment tẹ́yìn ṣe nígbà tí Lady K jáde fàpótí ẹ̀rí? Kí ni ìgbésẹ̀ wo lẹ́yìn gbé? Mo ṣáà máa mo ti ń rí ẹ̀yin náà lórí program ó tó jọ́ 2 jọ́ 3. Ìgbésẹ̀ wo lẹ́yìn gbé? Ẹ dákẹ́ síbẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. No problem, I will give you my number. Mi ò ń ṣe ní wàhálà o, mi ò ń ṣe ní wàhálà. Mo dẹ̀ fẹ́ kàlàáfíà jọba. Ẹ̀yin náà ẹ̀gbọ́n sìn, you need my number now. Láti iye ọdún tá ti ń bára wa bọ̀, Ọlámilékan Zobo, láti iye ọdún tá ti ń bára wa bọ̀ lórí struggle yẹn, mọ ìgbà tí mo ti fi nọ́mbà lẹ̀, fi nọ́mbà lẹ̀, fi nọ́mbà lẹ̀, fi nọ́mbà lẹ̀, àtẹ̀yìn àtọ̀nàrẹ́bù Adésínà. In fact, èmi ní ògo ìmọ́lẹ̀ adúláwọ̀ gan, àwọn gan tún sì, àwọn gan dé lẹ́yìn, wọ́n dé sínú yàrá ọ̀dọ̀ mi lẹ́yìn yín ni. Ẹ̀yin wá lẹ́yìn òmò nọ́mbà. Tí n bá pe nọ́mbà mi sìn, ògo adúláwọ̀ ti mọ̀, wọ́n á pè ọ́fẹ̀d. Ẹni méjì mẹ́ta lè pe nọ́mbà mi ọ́fẹ̀d nsìn. So gbogbo àwọn kan báyìí kò múnú èèyàn dùn, kò múnú èèyàn dùn. Àlàáfíà lálàáfẹ́. Tẹ bá rí iye voice note tí mo ti gbà tọ́dẹ̀ sọ fún mi pé àwọn ṣì ń bọ̀, àwọn ṣì ń mẹ́yẹ̀ bọ̀ lápò ni, àìmọye set up lóríṣiríṣi, àìmọye ọ̀rọ̀, débi pé àwọn tèmi gan tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú unity àwọn bàbá Ìgbòho, àwọn tèmi tó wà ń bẹ̀, tá ò dẹ̀ lè dalẹ̀ ara wa, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, kò sí nǹkan tí wọ́n tí ì lọ sọ fún wọn. Okay, no problem sir, I will get you my number. You lost your phone, no problem. So àlàáfíà la fẹ́ o. Ẹni tó bá lóun fẹ́ fogun jalè Yorùbá, àbóhùn fẹ́ kàlàáfíà jọba, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ọkàn wọn ní balẹ̀, wọn ní sinmi o. Ẹ̀hẹ̀n. So mi ò kọjá yìí, mi ò pera mi ní media kí n tún lè mi ní olórí warrior, kí n tún lè mi ní olórí coordinator, kí n tún lè mi ní founder state, kí n tún lè mi ní ti national, kó jẹ́ pé mi náà ni ẹ tún máa rí tí mo máa wà lẹ́kìtì, mo máa wà lóńdó. So mo dó sórí ọwọ́ mi. I'm just a spiritual consultant to those who believe in my covenant. It's not for everybody. I stand alone, I stand out. Alhaja Islamiyat Ọláwùnmí, ẹ ṣe. I'm not fighting Lady K. Lady K is my sister, I love her so much. Ẹ lọ wo prayer tí mo ṣe fún wọn gbà kan kọ́ tó wá Nàìjíríà rárá, ńgbà táwọn èèyàn ti ẹ̀ ń bú wọn pé ìyá lálà, wọn lálà pé kinní kan ṣẹlẹ̀. Mo ní ẹ má fi ṣeré o, àlá yẹn mo gbóhùn o, póòtọ́ ni o. Mo dẹ̀ pè wọ́n lórí social media náà ni, mi ò ní nọ́mbà wọn lọ́wọ́. Lady K, ẹjọ́ tó bá ṣe é ṣe, má wà wà láyẹn fẹ́ ṣe o, but wọn ò wá. Ó dẹ̀ kú díẹ̀ kọ́ dé náà ni mo tún sọ̀rọ̀ nǹkan míì tí mo rí inú yàrá kan ni wọ́n ti ní tí alàgbà Kóìkì gan, wọ́n bọ́ tanu yàrá, wọ́n wọ yàrá, yàrá yẹn ló ká wọn mọ́. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ sórí social media, ó padà ṣẹlẹ̀ náà. Bàtọ́ dẹ̀ wà ńlá àmọ́ ní yàdúrà tá a gbà, ó ní ìgbésẹ̀ tá a gbé. Ibo ni mo fi bá Lady K ìjà wáyé tá a fi ń ṣe báyìí? Àná lẹ́tún lọ gbé bọ̀bọ̀ kan tó jẹ́ pé ìyẹn ojú méjèèjì kò sí ẹ, ìmọ́lẹ̀ Ọlọ́run ló ń lò. Ẹ tún ní kí yẹn náà máa bú mi. Ṣàpótí ẹ̀rí, ṣé bí tó ti pàdé Yorùbá Nation ni? Ẹ ṣé wọ́n ń ká, wọ́n gbingi ó sí Yorùbá Nation tó ń ká ni? Àbí mi ò tọ́ṣẹ́ mi, àbí mi ò relate, àbí mi ò ṣe award program mi, àbí mi ò ṣe event, àbí mi ò mọ̀yàn, àbáwọn èèyàn ò ṣàánú mi kẹ́ tó gó tí ń dín ni? Irú bọ̀bọ̀ yẹn sọ fún mi bẹ́ẹ̀, mo pa àlè jẹ́gbẹ́ ṣe ọ̀rọ̀ kí mi ò ní irú ẹ̀bùn tí ewédọ́gbọ́n ní àwọn, èmi ò ní ẹ̀bùn báyìí. Ẹ̀bùn báyìí máa ń jẹ́ kí ẹ tètè mọ̀ pé ní ìtìbó díẹ̀. Èmi ò ní, mo sì lè claim 21 tí n bá fà gbogbo orùngbọ̀n mi bí mo ṣe wà yìí.
15 years ni mí.
So kì í ṣe irú bọ̀bọ̀ yẹn ṣá, kì í ṣe irú ẹ̀ ló máa sọ fún mi pé ẹ ibi tó ti pa ẹ́ dé ni ṣùgbọ́n tó ṣe Yorùbá Nation mọ́. Ẹ̀yin abiyamọ́lẹ́dẹ̀ bẹ̀ mí pé kárìn kápọ̀ yẹ ló ń yẹ ní kálàáfíà jọba ní kájọ máa lépa. Mo dẹ̀ ní kò sí problem, kájọ máa ṣe lọ, but irọ́ ti pọ̀ jù, èké ti pọ̀ jù. With proof ni o, proof wà ńlẹ̀ o, kò ìtàsìkò tí máa lu ni o. Àhẹ́n, mo kólẹ̀ ni o. Ẹ́ ṣérù wọ́n tó jẹ́ pé
Àánú Ọlọ́run ló ń lò ní ká náà tó wá máa gbé ẹ ṣépè, ká tó wá máa bú ẹ. Ọ̀rọ̀ tó sọ ẹ ló ní kí n jáde gan ni o, kápò tí ẹ rí jáde ni o. Òun retí ẹ o. Mo rò pé look at these people, see what they have turned Yorùbá nation to. Ẹ ọmọ ọkọ oníṣẹ́ ìwà ọmọ ọkọ o, ìwà tó bá wọn oníkálukú ló máa wù. Àlàáfíà làwa fẹ́. Òṣùpá kọrin, Òṣùpá ní tọmọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ ká bá wí o, tágbà bá wà ńlá kò mọ́lẹ̀ ló yẹ ká fura, torí pé ilé ayé tá a wà yìí, Ọlọ́run ló mẹ́ni tó fẹ́ ni, ojú là kàn rí. Wọ́n kú lè má fọkàn tó fẹ́ wa èèyàn lè ọ̀rẹ́ ẹ ti mọ bóyá kọ́ mi ń ṣe onífújì. Àmọ́ ẹni ó bá ti ń bá rìn, má fura sí, má fura o, ẹni afurasí mà ló gbà ká yẹra. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, èmi ò ń ṣe oníjà yín o. Ẹ Lady K àtèmi àti Ewédọ́gbọ́n à ń ṣe oníjà yín o, ẹ má bínú o. Sister mi ní ẹ̀yin ìyàwó mẹ́ta ni mo fẹ́ fẹ́ sìn, ìyàwó mẹ́ta, ẹ jẹ́ máa kà wọ́n fún yín. Tí n bá ti kọ́kọ́, mo ti kọ́kọ́ fẹ́ mọ́mi Onítìrí, lẹ́yìn yẹn mo ti fẹ́ pin ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Lady K níyàwó mi kẹta, ẹ bá mi gbé, ẹ jẹ́ kó gbọ́. So wáyé táwọn ọmọ bára wa jà? Ẹ Yorùbá la péra wa, Yorùbá la péra wa. Ẹ jọ, adọ̀bálẹ̀ abẹ̀yìn, ẹ jọ, ẹ má jẹ́ ká máa gbé ojú pípọ́n ara wa jáde. Iṣẹ́ ọ̀tá ni. Ẹ àṣàsí ò ní ràn wá, kò ní ràn yín. Àdúrà ní ká máa gbà, eré ní ká máa bára wa ṣe. Ah, ìyàwó mi kẹrin ti bínú, ìyàwó mi kẹrin ti bínú, ìyàwó mi kẹrin ti gbórí wọlé. Princess Portable, ìyàwó kẹrin nìyẹn, ìyàwó kẹrin ti wọlé. Ah, Olúwa ò ṣàánú mi. Wọ́n ní kí n say it loud, mo ti say it loud. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ ń bẹ̀yìn, ẹ jẹ́ ọmọ síbẹ̀. Gbogbo ẹni tó ti bú mi, tó ti sọ̀rọ̀ sí mi, tèmi náà ti kọlù, ẹ má bínú o. Eré ní ká máa bára wa ṣe. Ilé àwọn ọ̀tá ní ká gbógun lọ. Àwa là ń bẹ àwọn màmá, àwọn bàbá pé kọ́ yí bára wọn jà, pé bó ṣe lè ń kólé tó kẹ́nìkan bẹ nìkan. Ẹ má yẹ káwa náà tún jọ ìwọ̀n, ẹ má yẹ ká tapo sí. Mo fọlọ́ ń bẹ̀yìn. Ohun tó kàn dùn yàn ni pé àwọn kan tó jẹ́ pé bàbá ẹ̀yin tẹ́ jẹ́ bàbá tẹ́ lẹ́ wà l'Amẹ́ríkà ẹ̀ tẹ́ tó wá ń parọ́ ojúkorojú. Ah, ẹ̀yin yìí, téèyàn ò bá léèyàn, téèyàn ò bá lẹ́nì kankan tó bá fọ́ sí yín lọ́wọ́, ah, àtúbọ̀tán yín ó kù díẹ̀ káàtó. Tẹ́ǹdẹ̀ ń parọ́ ojúkorojú pé abágbó ọjà abálédìkéjà, ẹ̀dẹ̀ ń yí ọ̀rọ̀. Ó dá o, Ọlọ́run ọba lọ́bẹ̀ lẹ́sàn. Afàsìkò yìí kí gbogbo yín o, afàsìkò yìí kí gbogbo yín. Mo fọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ogun omi kàlàáfíà wà. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí, tí a ò bá tún wá rí improvement, Ọlọ́run á darí wa ní nǹkan tá a máa ṣe. But on the 29 tó dé tán, tó yẹ kí gbogbo wa dì kan, kójú má tì wá, kọ́ta má yọ̀ wá, káyé má béèrè pọ́lọ́run wa dà. Eré yẹn ló yẹ ká máa sá o. Ọlámilékan Sóbò, ah, kò lè nǹkan tó ń dalẹ̀ ayé rú nìyẹn, tó ń pa odidi ìlú rẹ̀. Sorry, I'm sorry, ẹlòmíì ò lè ṣe I'm sorry. Even kó jẹ́ wọ́n lo right, just I'm sorry, ẹlòmíì ò lè ṣe. Òun ló dorí ayé kodò lé ní. I'm sorry yẹn ó hard fẹ́lòmíì. Kò sí nǹkan tí mo fẹ́.